Ìwúre àti ẹbọ ó ṣiṣẹ́ papọ̀ lọ sọ́nà kan, nítorí pé níbi tẹ́ ẹ bá ti ń rúbọ wọn ẹ̀ yìí ṣépè, èèyàn ò ní ṣépè ńbẹ. Ìwúre la máa wú, a máa sọ pé nǹkan báyìí o, nǹkan báyìí kó rí báyìí, kó rí báyìí, kó rí báyìí, ẹni náà ó sì máa ṣe àṣẹ. Ìwúre tá à ń wú fún un, tá à ń pe àwọn fáwọn, tá a fi ń ṣe irú ẹbọ òun, òun ní máa ń jẹ́ kí gbogbo kíní òun tètè wá sí ìmúṣẹ. Ìwúre, ẹbọ ó lọ papọ̀ ni. Yàtọ̀ fún ìwúre àdáṣe o, kò sí ibi pé ẹ kó èròjà ẹbọ kalẹ̀ kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe pé mọ̀ ẹ́ ṣe báwọn. Ìwúre náà lẹ́ẹ̀ máa ṣe. Ìwúre àtẹbọ ó lọ papọ̀. Kó o fojú kẹbọ lóríta kò sọ pé kí aburú ó ṣèyàn, nítorí ẹni tá a rúbọ fún òun la bá béèrè, òun lé ó ní béèrè ibi tí wọ́n sì ti gbà á, òun lè yún. Kò sí ní tọ́jọ́ léyún ìpè bóyá tó bá fojú kẹbọ nǹkan ó ṣèyàn, irọ́ ni. Wọn ò lè fi ẹbọ àbí fi rán àìsàn tàbí kú síyàn, nítorí wọn ìrúbọ kí wọ́n ṣépè ń bẹ́ẹ̀. Ìre la máa wú, á máa wúre ni. Ṣé ẹni tá a bá fẹ́ sọ pé kéèyàn ó kú nísìn, á sọ pé tá a bá ti sọ pé kó lágbájá ó kú o, ó ti kú, eléyìí o iṣẹ́ bọ ẹ̀wọ̀n ìfẹ́ bọ́ ṣe àìdá kankan síyàn, kí wọ́n fi túyàn sílẹ̀, kí wọ́n fi tọrọ nǹkan tó dáa fún yàn, ohun tó máa ń fẹ́ bọ rírú ṣe nu.